Káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo tẹ́ tí ń gbọ́ mi o. Hey, please don't forget to subscribe, like and share. Drop your comment down below. Ọ̀gá lórí ọ̀rọ̀ Làǹdẹ̀ àti Baba T, lórí pé ẹ ó accuse Baba T pé ó ń fẹ́ yàwó àbó tí báyàwó òun sùn rí. Baba T jáde báyìí, wọ́n dẹ̀ ó sọ àwọn ọ̀rọ̀ kan pé òun ò mọ Làǹdẹ̀ rí o, ẹ̀ẹ̀kan gan lòun rí ní bóyá 5 years ago. Ó tún wá ní ẹ lady kan, Mary Gold gan, ló gbéyàwó Làǹdẹ̀ wá sílé òun tán wá ṣe truth or dare. Ẹ̀yin tèmi, ó ga ọ̀kọ́lọ̀ kó ṣàánú. Ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu Àdàbà Síónì. Ẹ Àdàbà Síónì tún wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olùṣọ́ Sẹ̀lẹ̀ tó pa ènìyàn. Ẹ̀yin tèmi, ẹ drop comment, ẹ like and share.
5 months, she called me that ẹ gbọ́ bàbá tí ìjọ tí wá sílé yín yẹn ṣe bá mi sùn, ṣé anything ṣẹlẹ̀? I was like, what to say? Ẹ ṣe bí connection kàtà kan tí mo. I just cut her off. I knew something was not right. So the next thing I saw was Lande coming on my timeline. Each time I post my nugget, he comments bad kini kan, ẹ̀yin wèrè, ẹ̀yin all those. I thought it was a joke. I deleted most of the messages and he kept on kept on disturbing my timeline and I blocked him. I don't know Lande. I've never seen Lande before than once in my life.
Àmọ̀ràn rẹ fún gbogbo èèyàn ọkùnrin tó jẹ́ pé ẹ fẹ́ dóbò ńlá, ẹ dẹ̀ ní nǹkan ńlá, ẹ máa padà jábọ́ nígbà tẹ́ bá rò pé ẹ ti dé ńlá ni o. Wàláì, wàláì, because baby yẹn ń sìn, ó fi ara ẹ̀wọ̀n pé òun wá ìsìnjú Làǹdẹ̀ lọ. Làǹdẹ̀ náà, òun náà mo tún wá ń wò ó ẹnujọ́ mélòó nígbà tí ọ̀rọ̀ yẹn parí, tó parí ò ṣe parí, ó wá kó bundle owó, ó lóun lọ ná fún pàṣọ lójú agbo. Ṣé ìgbé ayé ìwọ gan ti tó ẹni tí ó ń náwó lójú agbo? Ìwọ tí ìgbé ayé ẹ sì nílò attention fúnra ẹ láti lè build ara ẹ ibi tó fẹ́ dé. Advice mi rè fún gbogbo ènìyàn: má máa rò pé èèyàn kan ló lè lift ọ̀nà èèyàn kan. No, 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 no. Má rò pé you can stand on your feet. Kò sí èèyàn kan tó fẹ́ lift ẹ o. Ẹni tó fẹ́ lift ẹ gan, òun gan retí wípé kó o lè dàgbà kóun pa ẹ jẹ lọ. Ìwọ tó yẹ kó máa gbé lábúlẹ̀ gbàgbé Ṣàngó, òun sáré ilé Lẹ́kì. Jẹ́ kémi náà kó ẹ lọ́gbọ̀n. Ìyàwó tó tì mí lọ́jọ́ kìíní àná pé kí lọ gba three bedroom flat o, àbí mo sanwó ẹ̀ méjì, ọrùn mi fẹ́ wọ́. Ìgbéyàwó mi ló fi fà tí ìgbéyàwó mi ò fi wọ ọdún 2, láì mọ̀ wípé ìgbà tíyàwó bá tó fi mí lẹ̀ ni màá wá di ẹni tó ń kọ́ ilé kìíní, kọ́ ilé kejì, kọ́ ilé kẹta. Rírò ń tènìyàn, ṣíṣe ń tọ́lọ́hun. Ìgbà yẹn náà, ìyàwó náà tì mí ni ká má gbé níbi àyíká, ká kíní kan kíní kan, ká lọ gbé níbi kan, àbí lọ rent ilé 420,000 ilé tí mo rent lábúlé Ẹ̀gbá. Mo sanwó ọdún kìíní, mo sanwó ọdún kejì, ìyàwó ìyá ẹ̀ wá bá wa gbé nu ni lọ́nsọ̀rọ̀ tí ẹni yẹn. Ìgbà tó wo ilé fẹ́ kọ́ mi lọ́rùn, mo fẹ́ máa kanra mọ́yàwó. Ibi ọ̀rọ̀ ilé, owó ilé ni ìkanra ti ń dé. Mo tún wò pé ọ̀gbẹ́ni o lè help mi, ó ní kí lọ máa gbàdúrà owó ilé yìí, kí lọ gbàdúrà 420. Kò sígbà tí bá ti sanwó ilé báyìí, ẹ̀rù á tún máa bà mí ní for the next payment, láì mọ̀ pé Ọlọ́run máa padà sọ mí di onílé lẹ́nu, máa di landlord. Inú ilé mi mo tún wáyé náà, inú ilé mi kọ́ mo wáyé ẹ. Kódà ilé tí mo wáyé, mo yẹ rẹ̀ tún lé tenant kó bẹ́ẹ̀ ni mo tún yẹ tó padà wá sí ibà yìí. Ẹ jẹ́ kí sew your cloth according to your cloth ni. Don't sew your cloth according to your size. Bí cloth ẹ ò bá tó size ẹ, wọ́n máa ránṣọ wèrè fún ẹ, ó padà tẹni lójú agbo. Ìwọ ìlànà ẹ̀sìn, o fẹ́ fẹ́ ọmọ pupa, o fẹ́ fẹ́ ọmọ olóbò ńlá, o fẹ́ fẹ́ ọmọ tó raré, àbí at the end of the day nísìnyẹn tó àṣírí ara yé báyìí. Ọmọ náà dẹ̀rẹ̀, òun náà fẹ́ live large. Ó dẹ̀ rí pé owó àpò ìwọ làǹdẹ̀ ò tó nǹkan kan. Ọmọ tó fẹ́ live large, òun náà sáré síta. Òun ló fi máa ń dàbí gbà míì, obìnrin tó fẹ́ kọ́kọ́ ọkọ ẹ live large, kó jàmbá kó mílíọ̀nù mílíọ̀nù wálé. Obìnrin kan wá pàdé ẹ̀ ń ta tó jẹ́ millionaire, ó lè gbà kí ọkọ ẹ̀ yẹn kó máa date millionaire yẹn kó ba lè máa kówó wálé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ọkùnrin náà lè gbà kí ìyàwó ẹ̀ máa date bàbá olówó kó ba lè máa kówó wálé. That is the reason why every one of you have to work very hard. Ìyàwó Làǹdẹ̀ nísìnyí ò níṣẹ́ lọ́wọ́, olóṣó ni. Ìwọ Làǹdẹ̀ nísìnyí olóhùn ṣe tíátà, àṣìátà èló ní gbogbo ìtẹ́ ìṣe làwa náà mọ̀ ń pa ẹ̀. Àwa náà ṣe máa níṣẹ́ lọ́wọ́, ká nígbà ibi ṣìátà la fẹ́ máa jókòó sí, a fẹ́ máa jẹun. Ìyàwó Làǹdẹ̀, ó jẹ́ kó yé wa nísìnyí pé ọ̀pọ̀lọpọ̀ ó fi tiẹ̀ nísìnyí, ó fi bà ojú ọ̀pọ̀lọpọ̀ single mother jẹ́, ó fi bojú ọ̀pọ̀lọpọ̀ single mother jẹ́. Wà á tìgbà tó máa ti ń bẹ́ẹ̀ rìn, Bó tilẹ̀ pé òun náà gbọ́n, ó fẹ́ dóbò ńlá ni òun náà fẹ́, ó fẹ́ rain wàhálà tiẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì fídíò mi tí mo fẹ́ ṣe yìí, mo rí man kan tó ṣerun dàda sórí, tó ń sọ pé Oríyọmí ò ṣeun tó da, ìkà lóríyọmí, kìnnìkan kìnnìkan. Ẹ dákun, bá ń pe máa yẹn wá ń bí báyìí. Kí lórúkọ máa náà? Ẹ̀yin fans mi, tẹ́ ẹ bá morúkọ máa yẹn, ó ṣerun dàda sórí báyìí, irun níbi irun wèrè báyìí, ó ń blame Oríyọmí, ó ní kìnnìkan kìnnìkan. Wá ń bí báyìí náà. Arákùnrin, kí lẹ̀ ṣe Oríyọmí Hamzat? Kí ló yẹ fún ẹ? Ó sọ pé nítorí pé ó fi nọ́mbà sílẹ̀ wípé gbogbo ẹni tó bá mọ̀ bóyá wọ́n wú òkú bọ̀bọ́ yẹn ní ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀ yẹn, kó bá lè fóun ní vital information lórí iṣẹ́ tóun fẹ́ ṣe. Ìwọ wá jáde, ó ní Oríyọmí pé ìka èèyàn ni ìgbẹ́, torí pé ó fẹ́ tú àṣírí àwọn Kírísítẹ́nì ní ìgbà kan. Ó rí pé lórí burúkú ni ẹ. Ìwọ náà ó ṣe jẹ́ blogger àbí ọ̀wọ́ tẹ̀mí tó ń pè rẹ́ blogger? Ta ló mọ̀ ẹ́ ní blogger? Ta ló mọ̀ olóòrùn ẹ ní blogger? Ìwọ wèrè, ṣáwa blogger ò mọ́ra wa ni? Ta ló mọ̀ wọ wèrè blogger? Gbogbo yín ṣàfẹ́ réènì ṣá, ẹ fẹ́ ní star. Gbogbo ayé yín wá ní wípé ẹ gbọ́dọ̀ bring èèyàn kan down kẹ́yìn tó lè dìde. Gbogbo tó bá rò kóun máa bring èèyàn kan down kóun tó lè dìde, irú ẹni bẹ́ẹ̀ ò lè jẹ́ èèyàn láyé. A lè dá ẹ mọ̀. Ìwọ tó pèrè blogger ní sẹ́, ò dá ẹ mọ̀. Do I know you? Ta ló mọ̀ ya ẹ blogger? Ó sọ pé nítorí pé Oríyọmí fi nọ́mbà sílẹ̀ fẹ́ni tó bá mọ vital information lórí bóyá wọ́n wó òkú àbí wọn ò wó òkú, oní orí oní Hamzat wípé ó ń dìtẹ̀ àwọn Christian. Ìwọ náà dẹ̀rẹ̀ ó ṣé wọ́n máa sọ ẹ̀bí kí wọ́n náà dàbí Oríyọmí Hamzat, kó máa mú àwọn allegation àbáwọn bad things sí Christian àbí mùsùlùmí ṣe, kó náà máa mú jáde. Òwú tán, ó ní Ọlọ́run ló gbà fún. Kí ló dé tọ́lọ́run ò fi gbà fún wọ? Ìwọ ò mọṣẹ́ tọ́lọ́run ò fi gbà fún ẹ. Ayé ìwọ ò dání, kádàrá tiẹ̀ ò nítumọ̀, o ò lógo láyé ni, o ò rògo wáyé ni Ọlọ́run fi gbà fún wọ, àbí wọ́n ṣépè fún ẹ? Kí ló wá mú ẹ tó fi ń bínú ẹ tọ́lọ́run gbà fún? Gbogbo ẹni bá fẹ́ kọ́lọ́run gbà fóun, inú ẹ máa máa dùn sí ẹni tọ́lọ́run gbà fún ni. God bless you, God bless you. You are welcome, my darling. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ó wá jáde pàgàdà, ó ní Oríyọmí Hamzat ẹ ó ṣe tí ò dáa, ó ní èèyàn burúkú ni, ó ní káwọn èèyàn máa mú kọ́ máa pe òun kọ́ bá lè gba vital information lórí bóyá wọ́n wú òkú àbí wọn ò wú òkú. Dájúdájú, wọ bọ̀bọ́ yẹn has to be arrested. Irú yín lẹ máa ń bo àwọn ìwàkiwà mọ́lẹ̀. Bóyá Kírísítẹ́nì ní ẹnì sí mi ò mọ̀. Ìdí tí mo fi sọ pé Nigerian government, ẹ jọ̀ọ́, come and close all churches. Àwọn churches tí ń dá wàhálà lẹ̀ sórílẹ̀-èdè yìí. Tá a bá ní ká lọ wò nísìnyí, bus stop, hòtẹ́ẹ̀lì, mọ́ṣáláṣí, ṣọ́ọ̀ṣì ló pọ̀ jù lórílẹ̀-èdè yìí. Bí ṣọ́ọ̀ṣì tẹ̀ ṣe pọ̀ tó náà nìṣòro pọ̀ tó. Ṣọ́ọ̀ṣì tó wà ní Nàìjíríà ó pọ̀ ju bus stop Nàìjíríà lọ. Ṣọ́ọ̀ṣì tó wà ní Nàìjíríà ó pọ̀ ju bus stop tó wà ní Nàìjíríà lọ. Ìdí nìyẹn tí ìṣòro fi wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Mo ti pariwo láti last week, last last month. Àwọn ikọ̀ kan ti jáde nísìnyí because ẹ̀yin náà wò, wọ́n mú àáfà tó gé orí èèyàn, wọ́n mú pásítọ̀ ọmọ Kírísítẹ́nì tó gé orí èèyàn. Adẹ̀dípò oníṣẹ̀ṣe ò dá, oníṣẹ̀ṣe ò dá. Wọn ò tí ì rí oníṣẹ̀ṣe kan ní ìsìn tó ní pé òun ló ń gé orí èèyàn o. Ṣọ́ọ̀ṣì tó pọ̀, mùsùlùmù tó pọ̀ náà ni wàhálà àti ìdààmú fi pọ̀ tó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ṣọ́ọ̀ṣì tó pọ̀, mùsùlùmù, mọ́ṣáláṣí tó pọ̀, òun ló fà á tí ìṣòro fi pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nigerian government, Nigerian government, Federal Republic of Nigeria, please, the limitation, the money, kí lè má pè ná, the maximum of a church in Nigeria is too much. The maximum of Nigeria, the more the churches, the more the problem. The more the mosques, the more the problem. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ àwọn tí wọ́n mú sí i, wọ́n collaborate pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì kan. Tó bá gé, tó bá rí orí èèyàn lọ́wọ́ pásítọ̀, á ní òun náà máa mú àáfàá kan jáde, á ní àáfàá kan làwọn jọ ń ṣiṣẹ́. Tó bá mú àáfàá kan lónìí, òun náà máa mú pásítọ̀ kan jáde báwọn jọ ń ṣiṣẹ́. Ẹ dákun, Nigeria, Federal Republic of Nigeria, the more the church in Nigeria, the more the problem. Please, ṣọ́ọ̀ṣì ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Let's work on this. Ẹ wá ti ṣọ́ọ̀ṣì, ẹ wá ti mọ́ṣáláṣí. Ṣọ́ọ̀ṣì ti pọ̀ jù, mọ́ṣáláṣí ti pọ̀ jù. Bó ṣe pọ̀ tó ní wàhálà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ a nífẹ̀ẹ́ ara wa. Tá a bá nífẹ̀ẹ́ ara wa ni, ṣó jẹ́ kí ṣọ́ọ̀ṣì 10, ṣọ́ọ̀ṣì márùn-ún máa wà ní street kan?
It is because a nífẹ̀ẹ́ ara wa. All of us, we are a 419, we are a thief. Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì now, they don't preach the word of God. If really they are preaching the word of God, how could a pastor become a murderer? How could a afa become a murderer? And we said we are a man of God. Báwo la ṣe jẹ́ man of God? Somebody said, we taught them everything. It is not Oníṣẹ̀ṣe that taught them. Or do you see Adífá fún Ọ̀rúnmìlà in Bible or Quran? I don't see Adífá fún, but I've been seeing Peter. I've been seeing Paul. Let me tell you something. Go and search. How many Paul and Peter ni wọ́n wà nínú Kirikiri? How many Peter? How many Peteru? How many Matthew ló wà ní Kirikiri nísìnyí? Why are they in Kirikiri? Àbí what are you telling me? So it is because Adífálà is not in the Quran, ìyẹn ló fà á tí wọ́n fi máa gé orí èèyàn. Then Adífálà yìí náà dẹ̀rẹ̀, òun lẹ́yìn mùsùlùmí àtẹ̀yìn pásítọ̀ lẹ́ ń dìtẹ̀ wọn, ẹni wọn ò dá, ẹni apààyàn ni wọ́n. Ẹ̀ wọn ò dẹ̀ bá orí èèyàn lọ́wọ́ àwọn Adífálà, wọn ò bá orí èèyàn lọ́wọ́ wọn báyìí. Àwọn Ṣàngó gbèmí, Èṣù bùnmi, Ẹyẹ Fúnkẹ́, àárín wọn lórí social media wípé wọ́n ká orí èèyàn mọ́ wọn lọ́wọ́. Ó ṣe jẹ́ ọwọ́ ẹ̀yin pásítọ̀, ọwọ́ ẹ̀yin àfáà ni wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́. Adẹ̀pẹ́ra wa ní Kìrìsìtẹ́nì. The more the church, the more the problem of Nigeria. The more the mosque, the more the problem of Nigeria. Why? If you can be able to link Nigerian police force to these people, please do that. If I'm among, please bá mi link èmi náà pé Àdàbà Sórí náà máa ra orí èèyàn o, àbí kíníkan kíníkan o. Tí n bá wà ń bẹ̀ tó mọ̀ mi tó ń bò mí, mọ́tò ló máa pa ẹ́. You know I don't tolerate nonsense. Torí ẹ̀ ni mo fi lọ́rẹ̀ẹ́. Ẹ lọ wo nǹkan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìsìn márùn tọ́nà gbé jáde yẹn. Nítorí ẹ fi tó fi escalate ní inú kérúbù ojú pé òun náà ló ń pe àwọn, òun ló support àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ṣe ritual in Kérúbù and Seraphim. Wọ́n ní àwọn ẹlẹ́rìí dé o, ìwọ̀n ìgbò ìwìn ìwọ̀, wọ́n so síìlì mọ́ra, wọ́n so síìlì mọ́ra, wọ́n so tíra mọ́ra bí wèrè. Tó bá possible gan, àwọn ọmọ kérúbù wọn bá máa so àdó mọ́ sùtánà, wọn bá máa so ṣẹwẹrẹ mọ́ sùtánà. Òun ló fọ́dọ́pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ẹni wọ́n ń dádé, wọ́n ń lọ́pàá, wọ́n náwọn wòlíì. Ẹ dákun, níbo lọ́pàá àti adé wèrè tẹ̀ ń dé, níbo ló ti wá? Ọ̀rọ̀ mi ò ní pọ̀, just 5 minutes ni. Ẹ máa rò ó, ẹgbà ẹ kẹ́ ẹ jẹ́ náà, mò ń bọ̀, mi ò tí ì dé. Wọn ò bá orí èèyàn lọ́wọ́ mùsùlùmù, wọn ò bá orí èèyàn lọ́wọ́ àwọn tẹ́ ẹ pè ní oníṣẹ̀ṣe, àwọn tó ń ṣe olóró, wọn ò bá orí èèyàn lọ́wọ́ wọn mọ́ nísìnyí. Ó ṣe jẹ́ ọwọ́ àwa pásítọ̀, ọwọ́ àwa àfáà ni wọ́n ti ń bá orí èèyàn, wọ́n ti ń bá apá èèyàn. Àwítọ́ ẹ̀yin mùsùlùmí kan lẹ̀ ń pariwo ṣẹ̀ríà, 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 olórí burúkú kan. Ọmọ kan ló pààyàn ní ìsìn tó jẹ́ kó case wà lórí ẹ̀, ọmọ tó yẹ kẹ́ palẹ́yẹ̀kẹsẹ̀. Definitely ṣẹ̀ríà, ṣẹ̀ríà, ṣẹ̀ríà tẹ́ ẹ̀ pariwo yẹn, ẹ fẹ́ fi mú àwọn opponent yín ni, ẹ fẹ́ fi máa tákù àwọn ara yín ni. Because if ṣẹ̀ríà yẹn máa mú gbogbo yín pọ̀, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọ tó pààyàn ńkọ́, ó jẹ́ kẹ́ ẹ pa ni. Èèyàn kan ní pé ó láàánú, kò ń ṣe pé bóyá ń bára wọn sùn ló kú sábẹ́ o. Ó mú àdá, ó dẹ̀ gé orí ọmọ ọlọ́mọ, ó dẹ̀ pín wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀yin wèrè kan wá sọ pé bó bá ṣàṣìṣe, àṣìṣe yẹn ló máa pa gbogbo yín tìrantìran. Mò ń bọ̀, mi ò tí ì dé, inú ń bí mi, ó dàbọ̀. Orúkọ mi ò yí padà, Àdàbà sí oní multimedia concept. Ire o, ire kàbìtì. Holy Mary, mo rí ẹ, mo rí ẹ, my dear. Pè mí lẹ́yìn program yèmí àti ẹ lọ́rọ̀. Holy Mary, pè mí. God bless you, everyone. God bless you. Bye for now.